Lẹ́kùn òní o, Ọlọ́run Jeremáyà.
Ẹ ké hallelujah. Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah. Mo kí yín pé ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ ire òwúrọ̀ yìí. Gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ọpẹ́ ló yẹ Ọlọ́run ọba tó mú wa rí oṣù mìíràn láyọ̀ àtàlàáfíà. Ọjọ́ kejì nìyí nínú oṣù 12. 30 ọjọ́ tó kù nínú ọdún yìí, ọjọ́ ayọ̀ ló máa jẹ́ fún yín. Mo sọ tẹ́lẹ̀, oore ojoojúmọ́ ló máa jẹ́ tiẹ̀, ayọ̀ ojoojúmọ́ ló máa jẹ́ tiẹ̀. Etí yín tẹ́ ẹ fi ń gbọ́ ire òwúrọ̀ yìí jálẹ̀ ọdún yìí, ẹ ní fi gbọ́ ibi. Ẹnu tó fi ń ṣe àmì láàárọ̀ yìí, ò ní fi sọkún kíkorò, yóò sì dára fún yín. Mo fẹ́ ka ìwé Lúùkù láàárọ̀ yìí, orí 5, ẹsẹ̀ 2 àti ẹsẹ̀ 3. Luke orí 5, ẹsẹ̀ 2 àti ẹsẹ̀ 3. Bíbélì wípé ó rí àwọn ọkọ̀ méjì létí òkun. Àwọn apẹja ti kúrò nínú àwọn ọkọ̀ yìí, wọ́n ń fọ àwọ̀n wọn. Jésù bá wọ inú ọ̀kan nínú àwọn ọkọ̀ náà tí ó jẹ́ ti Símónì. Ó ní kí wọ́n tù ú kúrò létí òkun díẹ̀. Ní ó bá jókòó nínú ọkọ̀, ó ń kọ́ àwọn ènìyàn. Hallelujah. Níbi tá a kà yìí, Bíbélì pé Jésù dé etí òkun kan, ó wá rí àwọn ọkọ̀ méjì níbẹ̀. Ọkọ̀ yìí kò mẹ́ni tó ni wọ́n, ṣùgbọ́n by divine favour, Jésù wọnú ọkọ̀ tó jẹ́ ti Pétérù. Ẹ má gbàgbé pé ọkọ̀ méjì wọn ló wà ńbẹ̀, ṣùgbọ́n ojúrere Ọlọ́run ó wá Pétérù rí àti ọkọ̀ rẹ̀, ọkọ̀ Pétérù lọ́wọ́. Hallelujah. Ẹ má gbàgbé pé Pétérù ò send ìwé ìpè sí Jésù pé wá wọnú ọkọ̀ mi kó tó wọ bẹ̀. Ojúrere kan ló wá Pétérù rí. Mo gbàgbọ́ pé àwọn kan ń gbọ́ mi lónìí. Ẹ nílò ojúrere tẹ́ ẹ invite. Ẹ nílò ojúrere kan tẹ́ ẹ merit. Ẹ nílò kí ojúrere kan kó wọnú ayé rẹ báyìí, ojúmọ́ bá tì ọ́. Tá a bá jẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì, òpin ìṣẹ̀lẹ̀ yìí ó ní pé wọ́n kó àkópọ̀ débi wípé apá àwọn ọ̀ka oore yẹn, wọ́n ń pe àwọn ènìyàn kan wá ràn wọ́n lọ́wọ́. Mo ń gbàdúrà fún ọ nírìn àjò rẹ lónìí, nírìn àjò rẹ lọ́sẹ̀ yìí, ní 30 ọjọ́ tó kù nínú oṣù yìí, ojú rere kan máa locate ẹ. But má gbàgbé, gba Jésù láàyè. That favour will locate you in the name of Jesus. Ẹ tẹ́wọ́, ẹ jẹ́ n gbàdúrà fún yín. Pétérù ò rán invitation card sí Jésù kó wá wọnú ọkọ̀ òun, ṣùgbọ́n nípa ojú rere ó wọnú ọkọ̀ Pétà. Mo gbàdúrà fún ọ láàárọ̀, ojú rere ńlá kan kó wọnú ayé rẹ. Unmerited favour from the throne of grace shall locate you today. Gbogbo ẹ̀yin tẹ́ ń sàmì yìí, ojú rere tí ẹ ò ṣiṣẹ́ fún, ojú rere tí ẹ ò pè, ojú rere tẹ́ ò merit látòrí ìtẹ́ orí ọ̀fẹ́ wá, lórúkọ Jésù, kó wá ayé rẹ kan. Gbogbo làálàá tí ò lérè nípa ojú rere kó pin débà lónìí. Throughout this month, favour will locate you. Favour will locate your business. Favour will locate your children. Favour will locate your family in the name of Jesus Christ. Bó ṣe ń jáde láàárọ̀ yìí, lọ bá ojú rere pàdé. Ojú rere tó máa mú kí èrè rẹ kó dé. Ojú rere tó máa mú kó rí n tó fẹ́ gbà láti January yẹ kó rí gbà kankan. Lórúkọ Jésù, kó wá ayé rẹ kan. Aṣọ ojú rere àgbéwọ̀, àmì ojú rere àfi sí ọ lára. Bẹ́ẹ̀ ni kò rí. Every creature will favour you today in the name of Jesus. Àlàáfíà ní Nàìjíríà ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti The African Church Solution Campground tó wà ní Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.
Ire, ire, ire.